Wọ́n lẹ́nìkan sọ pé ya Rabb, tó bá ṣe báyìí báyìí fún mi, màá kọ́ mọ́ṣáláṣí fún ọ. Allah sì ṣe fún ọba sì kọ́ mọ́ṣáláṣí. Àwọn sì gbọ́ pé ẹni tó bá kọ́ mọ́ṣáláṣí fún Allah, Allah máa ń kọ́lé fún alálìjánnà. Sílẹ̀ yìí náà láǹfààní ilé, torí give and take lélẹ́yìí fi tiẹ̀ sí o. Wọ́n sọ fún Allah pé tó bá ṣe nǹkan báyìí báyìí fún mi, èmi náà ṣe nǹkan báyìí báyìí fún ọ. Bẹ́ẹ̀ ni Allah kọ́lé fún lálìjánnà. Àmọ́ nǹkan tó bí ó ní ẹ̀jẹ̀ tó jẹ́. Anábì sọ pé ẹ má máa jẹ́jẹ́, nítorí pé ń ṣe ni Allah máa fi yọwó lápò àhùn. Ìwọ olówó ná fún Allah tẹ́lẹ̀ náà ọ̀daràn. Ẹ̀ àfi tó bá tó ṣe nǹkan báyìí báyìí fún ọ, ṣe nǹkan tó yẹ kó máa ṣe nù. Ó dàbí ètò ọ̀rọ̀ pé tí bàbá òun bá gbádùn àárẹ̀ tí ń ṣe yìí, 1 million ló ń bùn àwọn èèyàn. Ó jẹ̀bi tó bùn wọn 1 million. So Allah azza wa jal kìí ṣe nítorí 1 million rọ̀ rẹ̀, ta ló tiẹ̀ fún ọ̀gá àti wá àti 1 million náà. Kìí ṣe nítorí 1 million rọ̀ rẹ̀ rubbish ló fi jẹ́ ọgbádùn. Àmọ́ tún fẹ́ dán wò ni, torí káwa kúrú tó lè mọ́ ọlọ́daràn àbí èèyàn dáadáa. Tí bá sọ fún yín ọ̀kan tó ní tí bàbá òun bá gbádùn oṣù mẹ́ta mẹ́ta lòun fi máa ṣe sùyàmù fún Allah yàtọ̀ sí Ramadan. Allah ní kí bàbá ọgbádùn. Ọwọ́ àṣẹ alákọ̀ọ́kọ́ lọ́wọ́ ni ẹ dákun sí ọ̀sán náà àbáyọ àbáwọlé lọ́wà. Ó rò pé tó ń bá sọ bẹ́ẹ̀ ẹ bàbá lè má gbádùn, àbí ẹ Allah kan ó wo pé wọ́n máa fosùn mẹ́ta mẹ́ta sọ̀sọ̀ yà mo lè jọ gbádùn. Kí ló wá kan Allah kún ó ní kí bàbá gbádùn, bàbá sì gbádùn. Ọwọ́ àṣetá alákọ̀ọ́kọ́ pé ah gaskiya kìíní ò ní rọrùn. Aha,